sadaqa. Ànábì ní ìgbà tí ẹ bá ń súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ yín nínú àwọn obìnrin, ìgbà tẹ́yin náà bá ń súnmọ́ àwọn ọkọ yín náà bákan náà, sàárà ni ẹ máa gba ládá látara rẹ̀, sọ́dákọ̀ ni ẹ máa tàtà rẹ̀ gba ládá lọ́dọ̀ Ọlọ́run ọba. Àwọn sàhábà ń bẹ ànábì lọ́jọ́ náà wípé báwo la ṣe máa súnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wa tẹ́pá wà là ń gbádùn, á tún máa gba ládá lórí ẹ̀. Ànábì wa ni ara'aytum law wada'aha fi haramin. Pé ẹni tó sọ ẹni tẹ́ ló súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ tí ń gba ládá, tó bá jọ wípé ẹni tó lọ súnmọ́ ẹni tí èsì ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ tí èsì ìyàwó rẹ̀ ló lọ súnmọ́, ṣé kò ní gbẹ̀sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba ni? Wọ́n ní yóò gbẹ̀sẹ̀. Ànábì ní kadhalika in wada'aha fi halalin kana lahu ajr. Bẹ́ẹ̀ náà ni tó bá ṣe é lọ́nà tó tọ́, tó jẹ́ pé ẹni tó súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ gangan ló súnmọ́, yóò gbà ládàá lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. So eléyìí náà ni ká lọ fi sọ́kàn gbogbo ìgbà tá a bá ti fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó wa àbí tá a bá fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọkọ wa, ká mọ̀ wípé n tá à ń ṣe yìí ẹ̀sìn ní tá a fẹ́ ṣe, Ìbádà ni, ká sì ṣe dáadáa.
ká sì ṣe dáadáa.
Lànàbì sallallahu alaihi wasallam fi jẹ́ kó yé wa nínú hadith mi wípé nígbà tí ọkọ àti ìyàwó bá ti fẹ́ súnmọ́ra wọn, ká máa wí gbólóhùn azkar tí ó fi yé wọn wípé n tẹ́ fẹ́ ṣe yìí o, ìtọ́lọ́wọ́ bá àlékè ọlá tó fún tẹ̀jẹ̀ ní ìbádà ni. Ànábì sallallahu alaihi wasallam ní ká wí gbólóhùn bismillah allahumma jannibna Shaitan wa jannibi Shaitan ma razaqtana. Pẹ̀lú kọlọ́wọ́n bá àlékè ọlá la fi bẹ̀rẹ̀. Ìyọ́ ọlọ́wọ́n bá mọ́sà gbé wa jìnnà sí ṣaitan níbi tá a fẹ́ ṣe yìí. Má sì dákun, ìyọ́ ọlọ́wọ́n bá sì gbé ṣaitan jìnnà sí ní tó bá fún wa látara ń tá a fẹ́ ṣe yìí.
Tọkọ mi ò mọ̀ rò pé kí ni ṣe lè kéwú kéwú ké báyìí.
ẹlẹ́yà sẹ́nu ẹ̀ máa ṣe kí tún ní bísíláì ní ṣe báyìí Rárá o, ẹ sọ bísímìlá.
Ẹ kéwú.
So àjànímínà ṣètọ́nù pé Ọlọ́run mọ́sà gbé ṣètọ́nù jìnnà sí wa wọn. Àdúrà tó lágbára ni tá a bá wò dáadáa, particularly àwa tá a bá ti lọ́kọ nílé àbí tá a bá ti níyàwó ni. Ìgbà mẹ́jọ pé ọkọ àti ìyàwó inú ara wọn ó dùn sí àwọn nígbà tó bá fẹ́ súnmọ́ra wọn. Ìgbà tán súnmọ́ra wọn lọ́wọ́ ni nǹkan kékeré kan lè ṣẹlẹ̀ tọkọ ó fi bínú, Àbí tí ìyàwó náà sì bínú, yóò sì di wàhálà.
yóò sì di wàhálà.
Bóyá dìde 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 dìde. Bóyá ìyàwó fẹsẹ̀ gbọ́kọ ni, àbọ́kọ fẹsẹ̀ gbáyàwó ni, àbí ibi títí ń sún orí rẹ̀ ó forí rẹ̀ kan ògiri bí irú ẹ̀ dandan olùwà ń bá mi lọ́wọ́. Àwọn kan tó lè fa wàhálà lèyìn ò fi máa wá sọ Ọlọ́run ọba kó lọ́dọ̀ Ṣètọ́nì ti wà àárín wọn nìyẹn.
Ṣètọ́nì ti wà àárín wọn.
So bẹ́ẹ̀ náà ni wàjá níbi ṣètọ́nì máa rọ̀ zàkọ́tànà, wá gbé ṣètọ́nì náà jìnnà sí ní tó bá fún wa. Ìgbà míì ń bẹ́jọ́ pọ́kọ àti àwọn oṣù máa ní sọ máa pé àwọn kan fẹ́ ní fọ́ọ̀n lásán, àwọn kan fẹ́ gbádùn lásán ni, yóò sì doyún. So tẹ bá ṣàkárù yẹn, ẹ̀yin ò láníyàn pé ẹ fẹ́ jẹ́ kó dọmọ, tọ́lọ́ bá ní kó dọmọ, àkárù tẹ̀sí wọn Ọlọ́run ní kí ààbò rẹ̀ kó máa bẹ lérí ọmọ. Bọ́tẹ̀ bá ṣe tẹ́yìn ó wí pé a kàn fẹ́ ní fọ̀fọ́n lásán ni, tí ò bá ti sí àkárù yẹn bẹ́ẹ̀ ní tọ́lọ́ bá ti kádàá pé yóò fún yàn lọ́mọ náà ni yóò fún yàn. So àmọ́ ká lo ẹ̀kọ́ tánàbí sallallahu alaihi wasallam tó kọ́ wa, ká ṣàdúrà kó bá fi lè rí bó ṣe yẹ kí ó rí, kọ́lọ̀ kó wọ́n ṣe ṣàlékún dáadáa fún wa.
ká ṣàdúà,